Tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé lọ, Jésù mi lọ kù. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, òyìn bàbá lógo. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jésù
Ọba ẹ wá ká lọ jọ́sìn o, Jésù ló jọba. Jésù ló gùn kẹ́tẹ́kẹ́tẹ́ táwọn áńgẹ́lì kọ Hòsánà. Jésù ló gùn kẹ́tẹ́kẹ́tẹ́ táwọn áńgẹ́lì kọ Hòsánà. Ẹ wá ká lọ jọ́sìn. Jésù ló jọba. Ẹ wá ká lọ jọ́sìn. Jésù ló jọba.
Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní.
Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀.
Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Ọmọ ìjọ Celestial mímọ́. Mo ní látọ̀run mímọ́ wá ní. Kí lẹ ó ṣe?
A ó fayọ̀, a
A ó fayọ̀, A ó fayọ̀, a ké
hallelujah.
Hallelujah. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, tirẹ̀, ta ló lè
kọjú ìjà sí?
Ó sọ wípé bí gbogbo ayé ní tẹ́mọ̀ wá. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa àwọn ọmọ ìjọ mímọ́. Ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah. Hallelujah. Ní orí. Hallelujah làwọn kọ́. Wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Wọ́n ní hallelujah ní orí wa. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Hallelujah làwọn kọ́. Hallelujah. Àwọn tọ̀run kọ́. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Mo lọ sínú ìjọ mímọ́. Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà. Mo ti débẹ̀ o. Mo ti dé sínú ìjọ mímọ́. Ìjọ aláyọ̀, ìjọ ológo ni. Mo ti dé sínú ìjọ mímọ́. Ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Mo sọ wípé mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti dé sínú ìjọ mímọ́. Èmi ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà. Mo ti débẹ̀ o.
Mo ti dé sínú ìjọ mímọ́.
Ìjọ aláyọ̀, ìjọ
Ṣe Jésù Olùgbàlà wa.
Ẹ má bẹ̀rù,
Ẹ má bẹ̀rù àwọn olùfìbọn, ẹ̀yin ọmọ ẹbí, ẹ fọkàn gírí.
Oṣó ló gbéraga, àjẹ́ ló gbéraga o, ìdàrẹ̀ àgèsí wẹ́wẹ́.
Kábíyèsí ọba àwọn ọba.
Àjẹ́ ló gbéraga, oṣó ló gbéraga, ìdàrẹ̀ àgèsí wẹ́wẹ́ ọ̀gá.
Kábíyèsí ọba àwọn ọba.
Kábíyèsí,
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 àwa ń ṣọpẹ́, àwa ń ṣọpẹ́,
àwa ṣọpẹ́, àwa ṣọpẹ́,
àwa ń júbà rẹ̀, àwa ń júbà rẹ̀.
àwa júbà rẹ̀, àwa júbà rẹ̀.
Sọ wípé mo ní ìdè mi já. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já,
Ó já o, ìdè mi já
hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi ti já. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já, ìdè mi já, hallelujah, mo délé ayọ̀.
Ó ti já o, Sọ wípé ogun èṣù ti wọ́, ogun àjẹ́ ti ṣẹ́, ogun ọ̀tá ti ṣẹ́, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já,
Ó ti já,
ìdè mi já, hallelujah, mo délé ayọ̀.
Ó ní ìjọ mímọ́, ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ìjọ mímọ́, ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ìjọ mímọ́, ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ìjọ mímọ́, ẹ jẹ́ ká jó.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ pọ̀ láàánú. A dẹ̀ mọ̀ pé ògo yín hàn fún gbogbo ayé. Òun la ṣe ń rántí yín lónìí o. Ẹ̀rí tí ẹ fi sílẹ̀ àti iṣẹ́ tí ẹ fi sílẹ̀, òun là ń rántí. Orúkọ rere tí ẹ fi sílẹ̀, òun là ń rántí. Ìgbàlà, ìwòsàn àti ìdáǹdè tí ẹ fi sílẹ̀, òun là ń rántí. A dúpẹ́ nítorí pé ẹ pàpà ṣe àṣeyẹ tí ó lágbára ju ti gbogbo èèyàn lọ. Àwọn èèyàn pè yín lọ́ba kẹ́ ẹ tó lọ, ẹ dẹ̀ ju bọ́n ṣe ń pè yín lọ. Àfògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run lénìí, iṣẹ́ tí ẹ ṣe kẹ́ ẹ tó kò láyé, ẹ ń ṣe tó jù bẹ́ẹ̀ lọ́ngbẹ̀ẹ́ dọ́rùn. Ẹ bójú wẹ̀ lónìí, kí ẹ wo gbogbo ọkàn tó wà níbí, kí ẹ dá wọn lóhùn.
Àwọn tí wọ́n ti sọ ọjọ́ ẹ̀yẹ di ọ̀tá wọn, bàbá, ẹ dá wọn lóhùn lónìí. Àwọn tí wọ́n ti sọ ọjọ́ ẹ̀yẹ ọmọ wọn di ọ̀tá wọn lénìí, ẹ dá sí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí ògo wọn sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi tèní tó tún papọ̀ pẹ̀lú ọdún ìmọ̀ ọ̀pẹ, Palm Sunday. Mo gbàdúrà pé gbogbo apáta láàárọ̀ àánú gbà lórúkọ Jésù. Lénìí, mo bá yín sọ lórí kókó yìí: bí ọ̀tá ti wulẹ̀ kó gbé ogun tó, ó pàpà lu àlùyọ. Ogun ọ̀tá, ogun ọlọ̀tẹ̀, ogun kàìyàn, mo ní bọ́n ṣe wulẹ̀ kan gbógun tó, ó pàpà lu àlùyọ. A rántí bí Jésù ṣe lu àlùyọ tí wọ́n ṣe ayẹyẹ ìkẹyìn fún un, bí ó ṣe lọ gun kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣùgbọ́n a máa ń sábà rántí eléyìí. Àwa tí a wà láyé lẹ́ni tí a ń para wa ní Kìrìsìtẹ́nì, a kì í ronú ọjọ́ tá a máa fayé sílẹ̀ tàbí ọjọ́ tí ó kù àwa nìkan. Ó nídìí tí wàhálà fi dé nínú ìrìn àjò Jésù, nítorí èmi àtiwọ́ ni. Ẹ̀yìn ìgbà yẹn, ọmọ ẹ̀yìn ọ̀dàlẹ̀. Àwọn kan máa ń ní ọmọ ọ̀dọ̀ nínú ilé wọn, ó lè jẹ́ ọ̀dàlẹ̀. A máa ṣòfófó ọkọ wọn fún wọn, a máa ṣòfófó aya, ó lè ṣe dírẹ́fà, á jẹ́ olófòfó. Ó máa ń wà nú ọmọ ìjọ náà tàbí nú àwọn òṣìṣẹ́ tàbí ládùúgbò, wọn á máa ṣọ́ ìrìn rẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ ń bí kí wọ́n tó mú Jésù. Àwọn kan ti plan fún un. Ìkíní, Judas ti plan fún un. Kí ló tó plan fún un? Kò rí owó jí mọ́. Judas ó plan fún un nítorí pé ó jẹ́ ọlọ̀tẹ̀ àti olójú kòkòrò. Ṣé ẹ mọ̀ pé lẹ́nìí ogunlọ́gọ̀ àwọn ọlọ̀tẹ̀ náà mú ìmọ̀ ọ̀pẹ lọ́wọ́? Ọlọ̀tẹ̀ ni wọ́n nú, èèyàn burúkú ni wọ́n o, but wọ́n mọ̀ ṣayẹyẹ tí inú ẹ̀ mọ́, ẹni tó jẹ́ èèyàn gidi, tó jẹ́ Ọlọ́run wa, tó jẹ́ olùgbàlà wa, tí kì í ro ti ara rẹ̀ nìkan, tí mọ́ ń ro ti àwọn ọmọnìkejì mọ́ tiẹ̀. Jẹ́ ká wo ibi kíkà yìí. Jẹ́ ká wo ìrètí Jòhánù, ìyìn rere ti Jòhánù. Jẹ́ ká wo orí 11, 11, ẹsẹ̀ 53, ẹsẹ̀ 53, 11:53. Nítorí náà, láti ọjọ́ náà lọ ni wọ́n ti ń jọ gbìmọ̀ pọ̀ láti pa Jésù. Kí ló ṣe? Ó mú Lásárù lára dá. Ó jí òkú dìde láàrin wọn. Àwọn àjẹ́ àtòṣó àtẹ̀mìrè tí wọ́n pa Lásárù àti ẹ̀mí àìmọ́, wọ́n bá bínú tán. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbógun. Ṣùgbọ́n tí o gbọ́dọ̀ mọ̀ ni pé gbogbo ohun tó rí o mọ̀ là kọjá, wàá pàpà borí. Nǹkan rere ló ṣe ń bì náà sọ di wàhálà. Nígbà míì tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, o gbọ́dọ̀ mọ retí wàhálà lórí nǹkan rere tó ń ṣe. But àwọn èèyàn máa sọ pé, "Ah, why? A dẹ̀ ṣe lóore ní ó dẹ̀ ṣe à ń bi sójẹ́ tuntun ni." Nígbà tí ẹ̀ ka Báíbù, tó bá ka Báíbù, wàá mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Oore ló ṣe ń bì, ó jí kan nu wọn dìde. Òkú ọjọ́ kèlò tó ti ń rùn, ọjọ́ kẹrin kọ́ ni ó ti ń rùn, ó jíǹde. And then òkú tó ń rùn tó jíǹde, ṣé bóyá kó jẹ́ ayọ̀ wọn ni? Àtìgbà yẹn táwọn èèyàn ti focus sí Jésù, lọ́tà tí ń gbógun. Nígbàkigbà tó bá rògbòlò tàbí tí òkú rẹ bá ti fẹ́ di mímọ̀, ayé ó gbógun tì ọ́, ọ̀tá ó gbógun tì ọ́, ọ̀tá rẹ ó di púpọ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ ni pé Jésù sì ń bẹ láàyè. Ẹni tó kú tó jíǹde. Wẹsẹ̀ 53, 54. Nítorí náà, Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́. Àwọn tán fẹ́ pa ni Júù. Ìwọ náà tí o bá ní, o ti pa. Ìgbà tó bá tó ní, tó tó gbà á, ó tún ẹ̀ pé o ní interest nínú ìjídìde rẹ̀, ìwàláàyè ẹ̀. Ṣùgbọ́n ó ti ibẹ̀ lọ sí ìgbèríko kan tí ó súnmọ́ aginjù. Challenges lè lọ sí aginjù because wọ́n ń wọ̀nà láti pa Olúwa. Bí wọ́n ṣe ń wọ̀nà láti pa Olúwa, Olúwa wò pé iṣẹ́ tí mo ṣe ò tíì tó, àsìkò mi ò tíì tó, mo sì ní tó pọ̀ tí mo fẹ́ ṣe. Ó wá dodge, ó lọ sí aginjù. Ìlú tó lọ, níbi ó súnmọ́ aginjù ló lọ, ní ìlú ńlá tí à ń pè ní Efraimu. Níbẹ̀ ni ó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Meeting wá bẹ̀rẹ̀. Àwọn ìka èèyàn tó ń ṣe meeting lórí ẹ̀, Olúwa bàṣẹ wọn jẹ́. Olúwa náà ń ṣe meeting lórí yìí, ṣùgbọ́n àjùlọ ń bẹ. Lẹ́yìn ikú, àjíǹde wà. Lẹ́yìn ogun, ìtura máa dé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá, wà lẹ́rìí. Lẹ́yìn ìgbà tó bá lẹ́rìí, wọ́n bọ̀ ṣayẹyẹ. Ayé ò mọ̀ lónìí, wọ́n mọ̀ ẹ́ lọ́la. Àwọn èèyàn fẹ́ gbóòrùn rẹ láwùjọ, wọ́n máa tó máa wá ẹ tó máa fẹ́ gbóòrùn rẹ. Wọ ẹsẹ̀ 55. Àjọ ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé. Àjọ ìrékọjá yẹn, Ọlọ́run náà làwọn ń sìn o, wọ́n dẹ̀ fẹ́ pọ̀ mọ́ Ọlọ́run. Wọ́n ń sin náà, wọ́n fẹ́ pọ̀ mọ́ Ọlọ́run náà. Tó bá dé ọ̀pọ̀lọpọ̀ church lẹ́nìí, àwọn àjẹ́ náà ń lead church wọn, àwọn emèrè, àwọn ẹlẹ́bọ lóògùn, àwọn wòlíì bí babaláwo lẹ́pẹ́ ni o, bí wòlíì lẹ́pẹ́ kẹ̀kẹ́ ní morúkọ tẹ̀sán wọn tí wọ́n lè ju ti babaláwo lọ. Àwọn náà ń darí ìjọ lónìí. And then àti wọ̀jọ́ ti dogun sáwọn èèyàn lọ́rùn, ẹ̀rọ ọmọ bà wọ́n. Ẹ wo àwọn ìgbìmọ̀ yìí, wọ́n fẹ́ ṣe mítìn lórí Mósè pààyàn ni o. Àjọ ìrékọjá tó máa ń ṣe lọ́dọọdún dẹ̀ jíde. Ọ̀pọ̀lọpọ̀ láti ìgbèríko wá sí òkè lọ sí Jerusalem síwájú ìrékọjá. Wọ́n ti débẹ̀, program wọn kù jọ́ 7, kù jọ́ 3, wọ́n ti wà ń bẹ̀ láti ya ara wọn sí mímọ́. Ó dàbí ẹni pé ó fẹ́ wọnú sẹ́ọ̀sì ìṣẹ̀lẹ̀. Bó ṣe fẹ́ wọbẹ̀, wàá bá omi kan lójú ọ̀nà, wọ́n máa ń pè ní omi ìyàsí mímọ́. Ẹ wò ó, àṣekà ni wọ́n, wọ́n dẹ̀ ń fọkàn omi ìyàsí mọ́. Àṣẹ níbi ni wọ́n, wọ́n dẹ̀ ń somi ìyàsí mọ́. Àwọn èèyàn dẹ̀ ń fọkàn, wọ́n ń retí ìyàsí mọ́, bọ̀tọ̀ wọ́n fẹ́ gbẹ̀mí ẹni ẹlẹ́ni, wọ́n fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀. Àná wà wá wò ó, ókè, kí ni omi tí àwọn èèyàn ń ṣe tàbí tó ń fọkàn tí wọ́n dẹ̀ ń ṣe bíi tó ń pa àwọn èèyàn lẹ́kùn yáyé, tàbí ẹni tó ń ṣẹ́yún kiri, oyún ṣiṣẹ́ ní bus stop, kò ní kò kan tí ẹ̀ mọ́, kò ní ìtumọ̀ sóhun, tàbí ọlọ́ ṣe fètò sí nítorí kó bàrá ìṣàgbèrè dáadáa. Ọjọ́ ọ̀la rẹ̀ ló ń bàjẹ́. Ìyá rẹ̀ lọ́kọ ẹ̀ àbí bàbá rẹ̀ lọ́kọ ẹ̀, o lè mọ́ lòyún mọ́ tó bá mú kíní ẹ̀ kúrò. O mọ iye àwọn tó ń bímọ kan, tó ń bímọ méjì, tó ń ṣe fètò sí, wọn ò dẹ̀ lóyún mọ́. Ìgbà abala àbímọ mọ́ la máa ń ṣe ká má bàa lóyún ìdọ̀tí tàbí oyún òtìjú. But ọ̀dọ́ ni wọ́n ti já ń sí ẹ wá ìtọ́dọ̀ ń lọ ṣe fètò sí. O ti ṣẹlẹ̀ ọmọ rẹ̀, bọ́dẹ̀ ṣe ṣẹlẹ̀ ọmọ ẹ, o lè má lóyún mọ́, o lè má bímọ mọ́. Ẹlòmíì, ọmọ kan ní òbí, ọmọ méjì ní òbí, yóò ṣe fètò sí, kò dẹ̀ ní bímọ mọ́. Now ó dẹ̀ ń fọkùnrin yà sí mọ́. And then kí ló yà sí mọ́? Ó yóò tán rẹ̀ jẹ ni, kò yá nǹkan kan sí mọ́. Àwọn èèyàn péjọ, wọ́n fẹ́ yára wọn sí mọ́, bọ̀ tí wọ́n ṣetán láti tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ṣetán láti bá yẹ ẹnìkan jẹ́ kán tó dìde, wọ́n ṣetán láti tẹ ẹnìkan mọ́lẹ̀ kan níbi lówó, kan níbi gòkè. Ìgbà míì tí bá wo àwọn wòlíì tán wà káàkiri Ìbàdàn, tá a bá wo tán máa ń sọ fún iṣẹ́ tán ń ṣe, ibi tán ń ṣe, wọn ò pàpà lówó, wọn ò jẹ́ èèyàn, ọkàn wọn ò balẹ̀, wọn ò ní sinmi. Tẹ́ bá ti rí wòlíì tí ń kó bá ń sà káàkiri, tí bá ń sà lọ bíi 10, 5, 8, nǹkan kan ti rọ́pá ni. Ó lọ ẹnìkan jìbìtì, wọ́n fẹ́ wá ká mọ́ bí ọ wà, ọ̀tà wọn bá sọ ọmọ ilé wọn sẹ́yìn, because màá wò pé kí ló dé. Láwọn ọjọ́ wọ̀nyí, tá a bá fẹ́ lọ ṣètọrẹ àánú, ọlọ́pàá yẹn, ọlọ́pàá ọ̀gọ́lọ́pàá sẹ́ni ọlọ́pàá sí pé kí wọ́n tẹ̀lé mi lọ tí wọ́n bá fẹ́ lọ ṣètọrẹ àánú.
Because kán lè dáàbò bò wá torí pé a fẹ́ lọ ṣètọrẹ àánú. Torí àmẹ́ tó ti gbọ́ tí ó sọ pé kán lọ dúró lójú ọ̀nà. But mo láńgẹ́lì tí ń sọ mi yàtọ̀ sọlọ́pàá. Mo ní onísọ mi nulẹ̀ mi lọ́lọ́pàá nílé. But mo lájà nulẹ̀. Onísọ mi nu ṣọ́ọ̀ṣì. Onísọ mi bíkíbi. But tó bá tẹ̀lé mi, tí wọ́n bá ń kámẹ́rà, àwọn tó ń bá mi kámẹ́rà, wọ́n ó tra láti dọ́ọ̀jì ibi ọlọ́pàá ti ń tẹ̀lé mi bẹ́ẹ̀. Ẹ bá gbé sí mọ́ gbé sí kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n mọ̀ pé èmi náà ti ń sọ mi, because tógun ayé bá fẹ́ báyàn jà, ẹnìkan ti wà ń kọ̀rọ̀ tí ń fún ọ ní information pa rẹ̀. Gbogbo ẹni tí ń fún òkùnkùn ní information pa rẹ̀, Olúwo tẹ̀rí wọn bá. Ẹni tẹ́ ń gbìmọ̀ láti pa, ó fẹ́ wá kú náà ni. Kò ní sẹ́ méjì tó fẹ́ wá ṣe, ó kàn fásitì ẹ̀ ṣòfò, ó fẹ́ pa Jésù, ó fẹ́ wá kú ni. Kò ní sẹ́ méjì tó fẹ́ wá ṣe jù kó wá fáyé. And then májẹ̀mú yẹn ti wà, ṣùgbọ́n Jésù bílí pé òun ìparí iṣẹ́ rẹ̀. Ó gbọ́ tó ń tí agbè bá lè rí kọjá lórí mi, kì í ṣe pé kò fẹ́ kú, bọ̀ tó ń wò pé àwọn ọmọ ẹ̀yìn méjèèjì láyìí, Judas ti yọ sọnù bí ọwọ́, bí ìgbálẹ̀ ó ti yọ sọnù. Ṣé Pétérù ló lè withstand kínní? Gbogbo kínní ẹ̀ ní rò. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn tó jíǹde kò pa kò gòkè lọ́run straight, ó lọ bá wọn níbi wọn ti ń pẹja. Ẹja lẹ ń pa, ààfin ló ń jẹjẹ, ó fún ẹ lóúnjẹ ìgboyà, ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́. Lẹ́yìn ìgbà náà ó ní kánjá wọn pàdé nǹkan, ó tún lọ bá wọn Gálílì, sójú wọn ló ṣe gòkè lọ́run. Jésù pé gan, ó pé tó o bá gbà lónìí, ayé rẹ ò nítumọ̀. Àgbà akànmọ́ ń fẹnu pè ní. Ní Jésù gbà mí, Jésù gbà mí, ìhà wo ló kọ sí Jésù? Násàrù kọ́ àtọ̀dá sí Jésù ló ṣe jíǹde. Ìhà wo wọ́n kọ sí Jésù? But ó ní àkàn tó kọ sí. But tó bá débi fẹ́ sọ̀rọ̀, wà lọ́mọ Ọlọ́run mi, Kírísítẹ́nì mi, kíní kan ní, but ayé rẹ ò dáa. Níta ń gbọ́n pa rẹ ò dáa. Ìdọ̀tí àti ẹ̀sìn ń bẹ lọ́wọ́ rẹ̀. Wẹsẹ̀ 56. Nígbà náà ni wọ́n sì wá Jésù. Wọ́n sì ń bá ara wọn sọ̀rọ̀ bí wọn ìbá ti dúró ní tẹ́ḿpìlì wípé ẹ̀yin tí ó ẹ̀yin sì rò sí. Wọ́n ń béèrè pé ṣé Jésù máa wá sí tẹ́ḿpìlì? Wọ́n máa ń bẹ̀rẹ̀ àwọn pé báwo lẹ ṣe rò sí? Ṣó máa wá sá? Ṣé yóò sì wá sí ìrékọjá tá a fẹ́ ṣe lọ́dún yìí? Tó bá lọ bí ó fẹ́ lọ wàásù, wọ́n wá ń retí pé ṣó máa wá. Tó bá wá ká lè gbà mú, ẹ má jẹ́ òde bẹ̀ tá a fi mú. Gbogbo ẹni tó lò ní débi ayọ̀ rẹ, Olúwa tẹ̀rí ẹ̀ bá. Ǹjẹ́ àwọn olórí àlùfáà àti àwọn Farisí sì pàṣẹ pé bí ẹnikẹ́ni bá mọ ibi tí ó gbé wà, kí ó fi hàn, kí wọn kí ó lè mú. Kí ló ṣe fún wọn? Àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀ ń kúkú tó dáa. Tó bá jọ́ lọ̀tẹ̀ lọ ronú pa rẹ̀ lẹ́nu. Ẹni tó ń lọ bá náà ní Júdásì. Kò sẹ́ni lómi tán fẹ́ lọ bá. Because wọ́n mọ̀ pé láìkí owó olè ní, ó ń jìbìtì ní wàá dúpọ̀ mo ti rí yẹ kànú Bíbélì. Jẹ́ ká wo orí kejìlá. Orí kejìlá. Jẹ́ ká wo orí kejìlá. Wọ ẹsẹ̀ kejì. Wọ́n sì ṣe àsè àṣálẹ́ fún un níbẹ̀. Màtá sì ṣe ìránṣẹ́, ṣùgbọ́n Lásárù jókòó, ọ̀kan nínú àwọn tí ó jókòó ní tẹ́ḿpìlì pẹ̀lú rẹ̀. Nígbà náà ni Màríà mú òróró ìkunra. Òróró yẹn dẹ̀ rèé, òróró ńlá ni. Òróró tó lówó iye lórí ni. Òróró tó lówó lórí ni. But ó ń ṣe eléyìí pé Jésù àlèmọ́ rè ọmọ. A ti gbọ́ pọ́n fẹ́ pọ́, ó dẹ̀ ti ń dọ̀jì káàkiri. Ṣùgbọ́n wọ́n pàpà pọ́ nítorí tó wáyé wá ṣe nu. But èmi ó ṣe eléyìí fún ìrántí ikú rẹ̀. Ìyẹn ló ṣe o, wẹ́sẹ̀ kẹrin. Nígbà náà ni ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Júdásì Ìsìkárọ́tì, ọmọ Símónì, Ọlọ́run níjọ́ forúkọ pélé yín. Torúkọ ẹ bá ti bàjẹ́, ọmọ orúkọ ẹ bí yín jẹ́ ni o. Ó yẹ torúkọ ẹ sí lẹ́nìí. Ó máa ń pọ́sibù bẹ́ẹ̀. Tógun bá mú yẹn, orúkọ yẹn máa ń bàjẹ́. Èmi náà ń gbèsè ní mí tẹ́lẹ̀. Gbogbo àwọn ẹbí mi mo di grace, but lẹ́yìn ọ̀rẹ́ yìí mo pàpà bọ́. Mo ń torúkọ ẹbí mi ṣe. Ó wá yẹ kó torúkọ ẹ ṣe, orúkọ ẹbí ẹ ṣe lẹ́nìí. Wọ́n ti sọ ọ̀rọ̀ Júdásì kan ẹbí ẹ̀, ọmọ Símónì, ẹni tí yóò fi hàn wípé kí ló wí? Ó wípé èéṣe tí ẹ̀yin kò ta òróró ìkunra yìí ní 90 owó idẹ kí a sì fi fún àwọn tálíkà? Bó ló ṣe mọ iye tó ń ta òróró ìkunra? Olójú kòkòrò olè. Ẹni tó ń bá ṣiṣẹ́, ojú rẹ̀ rí kó tó jẹ́ ń tó jẹ́, farabalẹ̀ kì í tí ì kàn ọ́.
Tó bá kàn ọ́, wọ́n máa pè ọ́. Recently yìí, àwọn bíi mẹ́fà sí méje kúrò lọ́dọ̀ Ayéfẹ́lẹ́. Àwọn tí wọn ò jẹ́ èèyàn tá a mọ̀ rí tẹ́lẹ̀, tá a gbó kọ́ wọn rí nínú ayé. Mẹ́fà lẹ́ẹ̀kan náà, wọ́n kàn kúrò lórí rédíò yẹn. Wọ́n ṣe kúrò ńbẹ̀, wọ́n fẹ́ ṣọ́ọ̀kì Ayéfẹ́lẹ́. Ó mọ̀ ń tọ́fà ọ̀rọ̀ owó yìí náà ni. Kò dẹ̀ sí nǹkan méjì, aláyé ń kọrin, ó fi ń dá rédíò lẹ̀. Pẹ̀lú kọ́ǹdísàn rẹ̀ lọ́lọ́fẹ́ lọ tọrọ lọ Ayéfẹ́lẹ́, ò ní problem. Ó mọ kọ́ǹdísàn tó wà ní Ayéfẹ́lẹ́ ti rìn rí. Ayéfẹ́lẹ́ ti ṣe bí ọkùnrin, ló ti wa mọ́tò rí. Ó wá bá rẹ̀ kọ́ǹdísàn tó le. Ó wá ń fi kọ́ǹdísàn tó le nìyẹn lọ ń kọrin. Ó wá ní ó láhùn lọ́mọ gbowó lọ rẹ̀. Kí ló mú ọ? Kí ló ṣe ọ́? Ọ̀lẹ afàjò. Táwọn kan bá fẹ́ sọ wá ní oògùn owó ló ṣe. Ẹ yé tanra yín. Ẹni tí sògùn wa máa ṣiṣẹ́. Tí Ayéfẹ́lẹ́ bá rí play márùn lọ́jọ́ kan, yọ gbà táyé bá yọ. Kì í rí iṣẹ́. Ah, but tí wọ́n bá fẹ́ sọ wọn lóògùn owó ló ṣe. Tí wọ́n bá fẹ́ sọ wọn nílé ló ṣẹlẹ̀. But wá wo ohun tó ṣẹlẹ̀. Wọ́n mú dédé kúrò. Tí wọ́n bá nídìí tán fi kúrò, tàbí tí Ọlọ́run bá sọ pé àsìkò wọn ti tó, kò ṣẹ̀ṣẹ̀ mẹ́. Ṣùgbọ́n tó yẹ pé ọ̀tẹ̀ ni gbogbo wọn gbà lọ, kò kí ń rọrùn. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀. Ibi ẹ ti ń sọ̀rọ̀ lókè àti ibi tí ó fẹ́ padà sílẹ̀ lọ́mọ sọ. Àwọn tí wọ́n wà lórí rédíò Ayéfẹ́lẹ́ wọn ìtẹ́ẹ̀lé èèyàn lọ ibì kankan. Fáàtì ibẹ̀ nu. Tó bá jẹ́ pásítọ̀ lọ́wọ́ wàásù mẹ́. Ọjọ́ tó bá wàásù mọ́, wọ́n tún ló ń wàásù mi. Wọn ò ní tó bá ní ẹ lágbára Ọlọ́run ẹ gbọ́ mi lórí rédíò mi kíní kan kíní kan. Tó bá ní àwọn èso báyìí lórí rédíò. Yọ kàn máa fẹ́ àwọn máa fẹ́ ọ̀rẹ́ rẹ̀ ní pé wọ́kẹ̀. Pàdé aláyé làwà àwọn oníjà ń lọ. Nítorí wọn máa sọ fún ọ. And then connection jowó lọ. Ó jowó oṣù lọ. Owó oṣù ní ó wà limit, ìwọ̀nba ni. Ṣùgbọ́n connection ó fẹ̀, ó kẹnu. Àbọ̀ ọ̀nà máa ń sọ fọmọlúwàbí. Jẹ́ ká kó lórí yẹn. Kẹ́ má ní mò ń gbèjà Ayéfẹ́lẹ́, èmi ò gbèjà Ayéfẹ́lẹ́. Àwọn náà máa ń tọ́jọ́ papọ̀. But fáàtì bẹ̀ rí. Tẹ́ bá fẹ́ kó nbí kan tí mo sọ débẹ̀ rí. Mọ̀mọ́ jowó ọ̀gá ẹ̀ mọ́. Ntójú ọ̀gá ẹ̀ rí ni ọmọ wò. Lọ bọ́gà ẹ lọ bílẹ̀ pé dádì, ah, Ọlọ́run ti bless yín o. Rédíò kìíní, ìkejì, ìkẹta. Ah, dádì, nínú sí Olúwa ń gbà mọ́kọ́ dọ́dọ̀ yín, ṣọ́ọ̀ṣì nìkan lẹ́kọ́. Sówó kékeré náà fi ń kọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ dá mi lóhùn. Ṣé ẹni tó kọ́ ṣọ́ọ̀ṣì bá a ṣe ṣe rìn gidi bẹ́ẹ̀ láti gbà yẹn rí o, àti ìṣe nǹkan kan bẹ́ẹ̀ o, ṣé kò wà lówó lọ́ọ̀ ni? But dáàdì ń gbà mú dọ́dọ̀ yín, mọ́tò mẹ́ta péré mo bá ń dín. Ṣé mọ́tò mẹ́ta yà tó nǹkan? Ó dà kó gomi lẹ̀ ń lò. Ògo tó ti lami. Ògo tí ò wúlò fọlógo. Ògo tí ò ní network. Ògo tó ti ṣá lọ́nà Abẹ́òkúta àbọ̀ náà Ọ̀ṣun. Ó ti ṣá. Ògo tí wọ́n ti gbàdà lọ́rẹ̀. Tọ́ ẹ kó gbàdúrà kó rí tiẹ̀ gbà. A bá ní ẹ̀hẹ́n. Akakuléètì ẹ̀ mọ́tò mẹ́ta ní dáàdì nígbà mú mọ́. Sórí ìyàwó lọ sọ ọmọ bí mo ti bẹ̀rẹ̀ ni. Another thing ni pé tó mọ̀ pé èmi máa ń ronú ọpọlọ tiẹ̀ lẹ̀ mọ́lẹ̀. Ọ̀n bá mi ṣiṣẹ́ ṣùgbọ́n ọpọlọ ẹ̀ lẹ̀ mọ́lẹ̀. Èmi ń ronú ni kò sẹ́ni tó jẹ́yàn láyé tí ò bá mọ núrò kò lè jẹ́yàn. Tẹ́ ẹ bá ló lọ́ tẹ́ ẹ bá mọ núrò ẹ nà tán. A máa ń ronú ni, a ronú kí mo lè ṣe, ọ̀nà wo mo lè gbà. Táyé mi ò fi nítumọ̀. Báwo ní ṣe ṣe? Olúwa kọ́ mi máa ṣe. Ọlọ́run dẹ̀ kọ́ yàn. Ó ní tó bá kọ ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè. Because láì gbọ́n èèyàn ìlówó. O ti rí dìdìrì tó lówó rí. Ẹ́n? But wàá rẹ̀ ń tọrọ, á dẹ̀ máa lówó. Because ọgbọ́n mẹ́mẹ́. Wàá rẹ̀ tí ò rí náà yóò dẹ̀ lówó. Ọgbọ́n mẹ́mẹ́. But ẹ ń bá yọ̀dẹ̀ lówó o. Because wọ́n ti fọ́ ọkàn memory ẹ̀. But n tó ń ṣẹlẹ̀ ni pé kò ní ròònù kankan ju kó jẹun lọ. Èmi dẹ̀ ń ronú tayọ jíjẹun. Ọwọ́ à ń fẹ́rẹ̀ ìwé mi. Kò yé yín. Èmi ń ronú torí mo mọ̀ pé oúnjẹ kọ́ ni mò ń wá mọ́ láyé. Ní tí mò ń wá ni kọ́nà mi ó là kí n nígbéga kí n làlùyọ. But ó béèrè níbi ó ti bẹ̀rẹ̀. Owó ọ̀gá ẹ̀ ló ń jà. Story ayé tó máa ń sọ. Gba mo débẹ̀ ilé kan lọ́kọ́. Nísìnyí ilé tí ń lọ bí márùn. Kí ni wọ́n ń ṣe oní problem? Oní problem. Ah, gba mo débẹ̀. Èèyàn mẹ́ta ló wà ṣọ́ọ̀ṣì ẹ̀. Bí mo ṣe débẹ̀ bẹ́ẹ̀ lò. Ìwọ kọ́ lọ mérò lọ bẹ̀. Ìwọ kọ́. But Wà wá bẹ̀rẹ̀ sórí yẹn, irú ẹ̀ ń Judas ṣe ń bí. Sọ pé èsè kárọ́ọ̀tì. Kì í ṣe kárọ́ọ̀tì tẹ́ máa ń jẹ o. Tẹ́ bá dẹ̀ lónìí náà ni náà ni. Torí òun Judas ọ̀gbádùn. Kì í ṣe èèyàn gidi, ọ̀dàlẹ̀ ni, èèyàn burúkú ni. Ó ti mọ iye tó ń ta òróró, ṣùgbọ́n ó wí èyí kì í sì ṣe nítorí opó ná ní àwọn tálíkà, ṣùgbọ́n nítorí ó ń ṣe kí ni ó lè. Máàkì bẹnu báìbù ẹ wá wo bí wọn náà ti ń jalè. Owó tó rí lápò ọkọ ẹ, ọyá sáré ra kíákíá. Ọkọ náà àwọn ṣé wọn fi ṣèwọ náà ní ọkọ tó ń diwó lọ tọ́lẹ́ẹ̀tì nítorí pé ọfẹ́ tọ̀, ọfẹ́ wẹ̀, o tún lọ́wọ́ mọ́nú tó wẹ̀ nù, ṣòkòtò lọ ń wọ̀ lọ tọ́lẹ̀tì gbogbo ìgbà, ṣé wọn fi ṣe ọ ni? By mistake lè wá gbàgbé owó náà àpò. Ìyàwó dẹ̀ rẹ̀ bí ń pa lónà náà báyà fọ́kọ olè níwọ̀n náà o, ọkọ rẹ̀ olè, wọ́n náà olè, ẹ̀ẹ́mẹ́jì olè jọ ní. And then kíá ni wọ́n náà yà ara mọ́ra wọn. Ọkọ wa dé, bóò ní owó òníwó kíni ntẹ bá fẹ́ lọ bá ẹ lọ bá o, ó ní máa pa ìlànà fún ọ, ẹ pa ìlànà tẹ fẹ́ pè. Ó ti mọ̀ pé ńlá lẹ̀ ni o, máa lọ bí ògùn, á ní ẹ̀kọ́ ògùn ọlọ́dọ̀ dáná ọ̀yà ìjẹ́ gbé báìbù. Wọ́n bá máa yí báìbù àwọn ọlọ́tẹ̀. Àwọn tó máa ń yí báìbù yẹn ọlọ́tẹ̀ ni wọ́n. Tó máa ń fi báìbù wá tó sọnù fún báìbù máa yí, máa yí, máa yí, ọlọ́tẹ̀ ni wọ́n. Ara àwọn tó ń kan Jésù má gbélébùú lẹ́ẹ̀kejì nù. Mo mọ̀ pé ìwọ náà lè wà nù wọn, Ọlọ́run ó jẹ́ òye padà lẹ́nu. Gbogbo ìgbà àwọn pásítọ̀ kan wọ́n lọ́dọ̀ ọmọ aláìní. Èmi máa ń lọ skul àwọn afọ́jú, mo máa ń lọ skul odi, máa fowó tèmi ránjẹ lọ ni. Màá wá sọ mẹ́ pé ẹ mọ́ sẹ́ǹdì owó ọmọ ìṣe mi o, èmi ọ̀bà afọ́jú àtòdìgbòwó o. Àkáǹtì wọn ọ̀yá old school àkáǹtì. Màá dẹ̀ sọ fún ẹ tí ó ní program tá à ń ṣe yẹn tó lọ́la yẹn, ẹ bá ń tẹ àkáǹtì nọ́mbà wọn bẹ̀, ẹ mọ́ sẹ́ǹdì owó wọn sí mi o, mi ì fowó wọn ní àkáǹtì mi. And then àwọn kan dẹ̀ lọ 500,000. Táwọn bá débẹ̀ táwọn aráàlú bá rí, wọ́n lè torí ẹ̀ sẹ́ni 5 million. Owó ọmọ ọlọ́mọ. Kí á ní ọ̀rà mú Júdásì. Sọ pé Júdásì. Kì í sọ̀dà mẹ́wàá Júdásì ni. Owó ọrẹ kò kàn tí ẹ̀ rírí Júdásì ni. Tẹni ẹlẹ́ni ni wọ́n fẹ́ ń gbà mọ́ tiẹ̀ Júdásì. Àwọn ọgbọ́n àrékérekè ńkọ́. Jẹ́ ń sọ kínní kan fún yín. Kó o tó lọ́gbọ́n fún mi ronú sí dáadáa. Mo gbọ́n jù ẹ lọ. Ìwọ mélòó? Ó mọ iye àwọn tí mò ń bá ṣe. À ń bọ́ lọ́lá, à ń bá wọn tálíkà ṣe. Ìrírí tá à ń rí ni mo ń jẹ́ agbọ́n. But ìwọ wàkàndé ro kíní kan, wàkàndé sọ̀kalẹ̀ gbòm. Tó bá dẹ̀ sọ̀kalẹ̀ níwájú màá ní yá ọ sáré tó bá kò mí kò mú omi. Àmọ́ ní yá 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 bó wá ní màá ní a máa sọ̀rọ̀. Tí n bá ti fi ọ̀sẹ̀ a máa sọ̀rọ̀ létà, mi ò ní interest ni. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ ronú sí. Ẹnikẹ́ni láyé tí bá sì ń ṣètọrẹ àánú kàṣẹ ọlọ́gbọ́n èèyàn. Ṣùgbọ́n a máa ń kà sí dìndìnrìn, a máa ń kà sómùgọ̀, a ṣàwò kìnnì kan tá a kàn déédéé ta mọ́ra wọn. Hello, ọmọ mi ní gìrì, tó bá ní gìrì wọn mi yà sí mọ́sí. Tó bá pè mí máa ní wọn mi yà sí mọ́sí, kí ló ń wá ṣọ́ọ̀ṣì fún? Gbọ́mọ rẹ mú kó gbàdúrà fún. Gìrì ìyàwó ló mú. Kí á ní tìbọ̀ sọ́nù àdúrà mi ní jẹ́ ọtọrọ owó tí mi bọ̀ sọ́nù àdúrà. O lè ní ọ Júdásì ní ọ. Ọmọ rẹ̀ tó fi ń pawọ́ fẹ́ pawó. Wo bí Júdásì ti bẹ̀rẹ̀ wa rẹ̀. Òní ó ní ní tí mo ń ṣe ni pé gbogbo ìgbà òní ó sì ní àpò tán máa ń dáwó sí ọwọ́ ẹ̀ lọ́wọ́. A sì máa gbé, a máa gbé ohun tí a fi sínú àpò. Ẹ̀ bó ni ó ṣe jólè? Ẹ wo ohun tí Jésù wí. Nígbà náà ni Jésù sì wí pé ẹ jọ̀wọ́ rẹ̀, ẹ má ṣe dá lẹ́kùn, ó ń ṣe kínní ní ìrántí ikú mi ni. Kí ló dé tó ń fẹ́ pa Jésù? Verse 9, verse 9, orí kejìlá ẹsẹ̀ kẹsàn-án. Nítorí náà ijó ènìyàn nínú àwọn Júù ni ó mọ̀ pé ó wà níbẹ̀. Wọ́n sì wá àṣẹ tí wọ́n ń ṣe nìyẹn o, Násárù àti Jésù. Wọ́n mọ̀ pé wọ́n wà níbẹ̀, wọ́n sì wá. Kì í sì ṣe nítorí Jésù nìkan, ṣùgbọ́n kí wọ́n kí ó lè rí Násárù pẹ̀lú ẹni tí ó jíǹde kúrò ní òkú. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà sì gbìmọ̀ kí wọ́n kí ó lè pa tani. Ẹ ti rí àwọn ẹ̀ka èèyàn. Torí ìmídé tó ti jí òkú dìde báyìí, gbogbo àwọn èèyàn ti focus Jésù. Nǹkan kan rere ń bẹ láyé rẹ táwọn èèyàn fẹ́ wò.
Yóò jáde lórúkọ Jésù. Ẹ̀bùn rere ń bẹ láyé rẹ táwọn èèyàn fẹ́ wò. Ògo rere ń bẹ nínú ayé táwọn èèyàn fẹ́ wò. Ìbùkún kan ń bẹ nínú ayé táwọn fẹ́ wò. Ṣùgbọ́n àwọn kan náà dọ́ọ̀bù, yóò jáde lórúkọ Jésù. Ẹ wọ ẹsẹ̀ kọkànlá. Nítorí náà ni wọ́n pàṣẹ pé ní ọ̀pọ̀ nínú àwọn Júù jáde lọ. Wọ́n sì gba Jésù. Torí wọ́n gba Jésù yẹn, ìjẹ́ wọn ti ilé ìjẹ́ wọn ti tú. Tí wọ́n máa ń sọ nípa Cele gospel, tó bá dé original Cele, wọn á ní ta ní jẹ́ Cele gospel? Wọn á ní bọ́ ìyẹn ọ̀gá ẹ̀tì rẹ̀. Wọn á ní ta ni? Because wọn ò fẹ́ kí wọn ọmọ ìjọ wọn sáwá bí tó rán ọmọ ìjọ wọn ò ní gbàlà. Àwọn ọdẹ fòtítọ́ hàn wọ́n bí. Wọ́n mọ̀ pé wọn ìyá lè bí. Tọba dẹ̀ ní boyfriend bí ọ̀nà owó kékeré ọ tàbí man friend. Tọ́ba dẹ̀ tí wàá bá ọ wàá sọ fẹ́mi. So tọ́ba dẹ̀ díjọ Sunday tí ẹ Tuesday ẹ gba ẹ Sunday school tí ń bọ̀, èmi rẹ̀ ọ̀dẹ̀ jọ pàdé. Tọ́ba dẹ̀ tí ì dé, àá sọ̀díjọ́ wàásù. Tọ́ba tún wá dé lẹ́yìn wàásù, ń pè ọ́ àti wọ́n ẹni tẹ́jọ́ yẹn rán láìlè, á tètè tún kiri, á tún ká. Because ìjọ ẹ̀sẹ̀ ìjọ tán tí máa ń ṣe tó wù wọ́n. Ìjọ Ọlọ́run ni. Àwọn èèyàn gba Jésù. Ẹ wo ẹsẹ̀ kejì. Ní ọjọ́ kejì, nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti wá sí àjọ, wọ́n wọ́jọ pọ̀ pé Jésù sì ń bọ̀ wá sí Jerusalem. Wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n ti mọ̀ pé Jésù ń bọ̀. Wọ́n sì mú kínní ìmọ̀ ọ̀pẹ. Ṣé ẹ̀yẹ ọ̀tọ̀ sí Jésù? Ó tọ́ sí i. Ayẹyẹ tọ́ sí Jésù, ó tọ́ sí i. Kò sí tọ́lọ́hún ò lè dábẹ́rẹ́ àlàyé ẹ̀. Wọ́n mú kínní ìmọ̀ ọ̀pẹ, wọ́n sì jáde lọ pàdé. Wọ́n sì ń kígbe pé Hosanna, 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 olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, ọba Ísírẹ́lì. Báwọn ẹlẹ́sẹ̀ sì lè pè nìyẹn. Tó náà ti mọ̀ pé ẹ̀ ń bá ti gorí ẹṣin, ọba ni mo ń jẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́, ọba ni mo ń jẹ́. Àìdá kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀ ẹṣin, ọba ni mo ń jẹ́. Hosanna, Hosanna fún ọba Ísírẹ́lì. Na àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù, wọn ọ̀dẹ̀fẹ̀ gbóhùn rẹ̀. Mo wo program kan bóyá òwò lórí Facebook. Oríyọmí lọ sí ọjà Bódìjà. Ìgbà tó dé ọjà Bódìjà, àwọn èèyàn wá ń kí, wọ́n ń kí, wọ́n ń kí, wọ́n ń kí, wọ́n ń kí. Ó wá ra díẹ̀ ráìsì, bóyá bọ́ méjì méjì, ọ̀rọ̀ adìdí ẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ àdìwọ̀n balẹ̀ fún wọn. Question náà fi ń fún wọn, bóyá 20 ni o, two two kóńgò, bóyá 30, bóyá 30 ẹ̀ ló fún o. Ó sàn fún wọn by question. Ó ń fún wọn, ó ń fún wọn. Ó wá fẹ́ tẹ nìkan lọ́rẹ. Ẹ ti ríra èèyàn àti Jésù. Jésù ò lè ṣe bẹ́ẹ̀. Hallelujah. Obìnrin ìgbébejì lọ́wọ́ pọ̀n kan, ó gbé kan lọ́wọ́. Wọ́n ti jọ sọ̀rọ̀ tó ní tòun bá rí 70,000 pé òun ó fi kúrò ní ipò kó òun máa gbàrú. Tẹ́ bá bá ń róbìnrin yẹn bá ń wà, mo fẹ́ ta lọ rẹ̀. Àánú ẹ̀ ṣe mí. Ṣe rí kó ṣe tán ọmọ yẹn lásán? Tó bá yẹ pé mi ni màá ṣe. Ó wá ní òun fẹ́ fún 70K. Ìyẹn wá Oríyọmí wá ló sọ fún pé 100,000 a máa fún ẹ. Ìgbà tó wá dé àárín àwọn èèyàn, wọ́n wá gbé microphone fún pé èló la lè fún ọ tó tó tajà? Dúró 100,000 tó tajà. Só lè mú èèyàn kó nu oko ẹrú ní Nàìjíríà táwa báyìí? Kò lè mú ọ kó nu oko ẹrú, owó oúnjẹ lásán ni. 70,000 lè mú ọ kó nu oko ẹrú. Ṣé ẹ mọ̀ pé before before n ta mọ̀ ṣe ń ṣọ̀ṣì ni pé tá a bá fún yàn 50,000, á la empower rẹ̀. Á sọ yẹn mọ́, èmi ọ̀sọ̀ yẹn mọ́, torí mo mọ bí nǹkan ṣe ń lọ. Tá a bá rí 30,000 lọ́wọ́ tó rà fi tó rà tó ìmọ̀ jẹ ni. Kó o bá dẹ̀ jíjẹ́ tó tún mọ̀ gbàdá bu Ọlọ́run tó ń lànà mi. Ntòkù báyìí nù, kí ló fẹ́ fi rà tó náà ta? Tó bá fẹ́ ra pure water tó rice block. Èèyàn mélòó ní ra pure water rice block gan báyìí? Ta ni mú mi tútù? Ṣe bẹ́ẹ̀ ń tọkàn ìbá balẹ̀ ní mú mi tútù? Wẹ́ torí èèyàn bá gbóná náà jù níbi èèyàn ti ń gbà àrùn ọjà, èèyàn lè ra pure water ó tu orí ó mú díẹ̀ mbẹ́. Hallelujah o. Ẹ wá mọ tó ṣẹlẹ̀. Ìgbà tó wá débẹ̀ tán ti bí léèrè sọ, àwọn èèyàn wá ń sọ̀rọ̀, eléyìí ń sọ̀rọ̀, sọ pé 1 million, sọ pé 500, sọ ibẹ̀ ló ti wá dárúkọ 1 million. Now irú wọn á bàn wí ni àní dájú wọn. Tẹ́ bá wá wo comment, àwọn èèyàn sọ pé Oríyọmí forgive him. I forgive her, forgive her, forgive yẹn. Àwọn èèyàn wá sọ pé ronú tọmọ tó gbé lọ́wọ́. Hallelujah o. Now ìra èèyàn àti ìra Jésù yàtọ̀. Ṣe mọ̀ bọ́n ṣe ń sọ pé "Ah, lágbájá ti dé o," tí wọ́n ń pariwo rẹ̀, tí ń ju ọ́ sàn, tí ń ju ọ́ sí wọn. Tó bá yẹ pé Jésù ni, kò ní ṣe bẹ́ẹ̀. Tó yẹ pé mo wà ní pòsíṣàn yẹn tí mo fẹ́ ṣètọrẹ àánú, máa ro tọmọ ẹ̀. Ó wá yọ 1,000, ó ní kó gbà kó ìwọ mọ́tò, ó lóun ọgbà. Ó wá lọ ṣubú síbi kan, wọ́n wá kámẹ́rẹ̀ Bódìjà, ọjà Bódìjà ni. Wọ́n wá kámẹ́rẹ̀, wọ́n á ń sunkún, wọ́n wá ń sunkún. Ah! Ó dàbí kí n rí náà bẹ̀ bí mo ṣe ń rí yẹn pé eléyìí mo sì lè fún 200,000. Sórí tó bá fún yẹn lówó, wọ́n ronú bó ṣe náà. Òun fún rẹ́ pírọ́blẹ́mù ni. Níta bá ti fún yàn, àìtún náà ní ẹ̀wò mọ́. Ara tó wà fẹ́ẹ̀tì nígbà kan nu, ẹ bá ti fún ẹ lówó, ọmọ bá ná tán, ọmọ ah, bó ló ṣe náà dúró owó òun? Èmi ò ní fún ọ ládùúró tó tọ́ ọ̀nà náà kùnà. Ah, ń bo owó lówó nǹkan wà sọ́pọ̀ ni, ẹ bá àṣà ń forí rọ náà ni. Hallelujah o. But ẹ wo ohun tó ṣẹlẹ̀ ǹjọ́ náà. Ah, àánú ọmọ yẹn ṣe mí. Ìbejì tí fi ń gbà rú wọn méjèèjì wà láyé. Ó gbé kan kan gbé kan lọ́wọ́. Ọwọ́ kan ni ó fi máa gbé kíní ike àrùn. Tẹ́ bá bá ń rí ní Bódìjà, ẹ má sáré ń jẹ́ o mọ̀ mọ́. Program yẹn wà nù program mo ti fi pamọ́. So ń wojú ẹ̀ ń lè wọ́n ọmọ yẹn kí n tó fún un torí báyìí lọ́lọ́ arìnjẹ́ oníbejì kan wá tọ́wọ́ sọ pé ẹ̀jọ̀ kún wò ọyọ ọmọ ọmọ gbọ́n jù yẹn lọ sá. Hallelujah o. Àánú ṣe mí, kò wá rójú rere tó fi parí program yẹn. Ìyàtọ̀ Jésù àti èèyàn nù o. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ mú èèyàn lò lọ́rùn yín, ẹ̀ ní problem. Ah, wòlíì wa yẹn, ó la, ah, Prophet Ruben ẹ̀kọ́ ah, ó lawọ́ púpọ̀. Ah, ó máa ń ṣètọrẹ àánú. Ah, ó gùdù gan. Ó lè ṣe ọjọ́ tó wà ní nǹkan kan máa dùn mí. Lọ́wọ́ ní kí ni màá ní jọjọjọjọ kóra kó làá gbọ́dọ̀ mi. But Jésù ò ní ṣe bẹ́ẹ̀. Ìyàtọ̀ èèyàn àti Jésù nìyẹn o. Ìyàtọ̀ wà. Nítorí Yọmí ṣe ni pé aláìṣòótọ́ ni. A mọ̀ nítorí obìnrin yẹn ṣe ọ̀dà. Ṣùgbọ́n ọyọ owó tán ọmọ tó kó kọ́wọ́. Àwọn ìbejì kó torí ẹ̀ ta lọ́rẹ̀. Ọ̀rẹ́ dì kò sọ̀rọ̀ tẹ́ ẹ ta àyàn náà tí ò ní ná tán. Àfi tọ́lọ́ ń bá dáhùn sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ẹ wá wo Jésù tí wàá dé bí wọ́n ti máa ń sọ pé òsánà òsánà òsánà, ẹ̀ ń tán wá tán fẹ́ pa tó tún lọ gùn kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ti mọ̀ pé ọjọ́ kú ti pé, ṣùgbọ́n fẹ́ ṣayẹyẹ ìkẹyìn. Gbogbo ẹni tó lò ní ṣayẹyẹ kó tó jáde láyé, Olúwo tẹrí wọn bá. Nígbà tí Jésù sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ó gùn ó gẹ́gẹ́ bí a ti kọ ìwé pé, má bẹ̀rù ọmọbìnrin Síónì, wò ọba rẹ ń bọ̀ wá, ó jókòó lórí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Jẹ́ ká wo bí ká tó gbàdúrà. Wo 19, Luke 19 ẹsẹ̀ 30. Luke, ìrètí Luke 19, 19, 19:30, 19, ẹsẹ̀ 30. Ó sì wí pé ẹ lọ ìletò tí ó kọjú sí yín, nígbà náà ni ẹ̀yin ó sì wọ̀ ọ́ lọ, ẹ̀yin ó sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so. Ẹ̀tọ́ rẹ kan wà tá a so mọ́lẹ̀. Ta lọ́lọ́run fẹ́ràn tí ó lọ bọ́ tu? Àdúrà rẹ lónìí lọ́lọ́run fẹ́ràn tí ó lọ bọ́ tu. Wọ́n lọ tú fún ẹ lórúkọ Jésù. Aṣọ nǹkan kan mọ́lẹ̀ nítorí ẹ̀. Bóyá ọ̀tá ló so mọ́lẹ̀, bóyá èèyàn ló so mọ́lẹ̀, wọ́n ló ní. Àṣẹ ọ̀rọ̀ jáde lẹ́nìí yóò di títú lórúkọ Jésù. Ẹ̀yin ó sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan á ti so mọ́lẹ̀ tí ẹnikẹ́ni kò gùn rí, ẹ tú kí ẹ sì fà á wá. Ire bẹ̀nu ẹ à ń ṣàjọyọ̀ ẹ Jésù ogun kẹtẹ. Ayọ̀ bẹ̀ ni pé ọ àchífù gbogbo tó yẹ kó àchífù tó kú láyé. Ó àchífù ẹ̀. So mọ̀ pé téèyàn bá àchífù náà kó àchífù kò bá kú láyé, kò sọ ọ̀pẹ ní ẹ̀ ń lọ́rùn o. Torí ọ̀kan lé ní wọ́n ní òṣì làwọn bàdọ́rùn ń bo ní ìgbà àkọ́kọ́ gbàgbọ́ 1990, Àwọn tó ń gbàgbọ́ 80, àwọn 70, àwọn 60, àwọn yẹn lè dọ́run láì lò lọ. Ọmọ yẹ ọwọ́ mọ́tò débi lẹ́nu. Ayé mọ̀ tí nǹkan mọ̀ ti lè. Ẹ̀yin Kírísítẹ́nì tòde òní ẹ̀ mọ̀ gbàdúrà ni kọ́lọ̀ wọn lànà fún yín. Kílẹ̀ kò sí fún yín. Kẹ́ ẹ rọ́nà lọ. Tó o bá lọ ilé ẹgbẹ́ kejì ẹ̀ ńgbà kan, wọ́n lè fún ọ ní sùkọ́, fún ọ lóúnjẹ láyé àtijọ́. Ìwọ lọ́bẹ̀ ń sìn. Kó o tó débẹ̀ náà sọ pé kílẹ̀ mú bọ̀. Ìwọ náà fẹ́ lọ tọrọ ni o. But gbogbo yín lọ́nà ọ̀la fún. Ó wá sọ, ó ní ẹ bá mú wa. Bí ẹnikẹ́ni bá sì bí i pé èsè tí ẹ̀yin fi tú, kí ẹ̀yin kí ó sì wí báyìí pé Olúwa ní fi ṣe. Mọ́tò mi ń bo ló wà, sọ́wọ́ ẹ̀ ló wà. Ilé kọ́kọ́rọ́ ilé mi sọ́wọ́ tiẹ̀ ló wà. Ìwọ náà bí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó dáa kú bí Ọlọ́run pé níbo ni ẹ̀tọ́ tèmi náà wà. Yóò gbé wá fún ọ. Mo ní yóò gbé wá fún ọ. N tó ṣiṣẹ́ fún, tó ṣe wàhálà fún, àánú wọ jáde fún ọ lórúkọ Jésù. Ẹ sọ fẹ́ ń bá béèrè pé Olúwa ní fi ṣe. Àwọn tí ó sì rán án sì mú ọ̀nà wọn pọ̀n. Wọ́n sì bá a gẹ́gẹ́ bí ó ti wí fún wọn. So ti rí báyìí. Bóyá àwọn tán ìwọ̀ ránṣẹ́ tó fàdúrà ránṣẹ́ pé kán lọ bọ́ mú wa, bóyá ti kú ojú ọ̀nà, bóyá ti dìyàn gan mọ́lẹ̀, ọ̀fẹ́ kan lọ tún tán dè, bóyá gan ti dìyàn, ọ gbàdúrà lẹ́ni o. Ẹni áńgẹ́lì tí ó lọ gbẹ̀tọ́ mi wá àti èèyàn kan tí ó lọ mú ẹ̀tọ́ mi wá tó lọ rán ọbọ̀rọ̀ bọ̀ nù dèkọ́ lọ́ bá mú wá, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Bí wọ́n ti tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, àwọn olúwa rẹ̀ sì bí pé èsè tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ tó yẹ pé sì ni ọlọ́pàá ní ìmúyàn, DSS ni ó mú ọ̀yàn tó yẹ pé sì ni. Ṣùgbọ́n tọ́lọ́ ń bá ti ló dé, ó dé ni o. Ntọ́lọ́run ọba ìṣe ni a ní, àǹfààní yẹn dẹ̀ bọ̀ lọ́mi, Ọlọ́run ọ̀fẹ́ ṣe ni. Tó bá jẹ́ tiẹ̀ yó kò ní bọ́. Wọ́n sì wí pé Olúwa ní fi ṣe, wọn ò béèrè ọ̀rọ̀ mímọ́. Wọ́n sì fà á tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Ìgbà wo ni wọ́n náà jókòó lórí àga tó dáa? Àgọ́ Òǹdó tó ń jókòó sí ṣé ò sì sùn ọ ni? Ẹ gbàdúrà. Ìgbà wo ló wọṣọ gidi? Ìgbà wo la pààrọ̀ aṣọ ẹ̀? Sùtánà ti ń kákò ìlú náà ra sùtánà. Gbogbo ọrùn sùtánà ẹ̀ ti fàya. Àpò sùtánà ti jáǹjàkújà. Ẹ gbàdúrà. Olúwa kì í ṣe bí mo ṣe fẹ́ rí. Jẹ́ káyè mi ó nítumọ̀. Ẹ ti rí Jésù, ẹ wo ohun tó ṣẹlẹ̀ bí Jésù yá mọ̀ pé ìgbé ayé tó dáa ó wu ọmọ Ọlọ́run. Ó dáa fún ọmọ Ọlọ́run. Wá ní wọ́n tẹ́ aṣọ síbẹ̀, àwọn èèyàn náà ń pọ́nlé fúnra wọn. Sọ ma pé gbogbo àtọ́ máa ń lé mi nínú ilé bẹ́ẹ̀. Ó mọ nǹkan kan ni. Omi yẹn àgọ́ òmù débi a ti máa ń jókòó. Àbí omi òmù débi a ti máa ń jókòó. Tódò bá ti fà á kó àgbà á tún nùnú. Orí ẹ̀ là ń jókòó sí o. Ṣé irú àga bí òní nídùn? Dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ báyìí tí wọ́n dùn náà yìí. Yóò ní torí pé oyè wálé wa ní ọjọ́ kódò lọ́ngbà náà. Torí ṣọ́ọ̀ṣì láti máa ń pàdé. Ní bóyá ìdó mẹ́sàn-án mẹ́wàá lọ bá kó lọ lé ẹ̀. Ogun náà ni ogun onídùn. Tó bá gbogbo tí àlè yìí bó ṣe já gbogbo eku ní gbénu sí àlè yìí. Arógun náà ni. Because a pààrọ̀ ìgbé ayé Jésù mi. Because tá a bá pààrọ̀ ìgbé ayé ẹ̀, báwo làwa Kírísítẹ́nì sì mọ̀ pé Ọlọ́run ń bẹ láàyè? Àdúrà ló gbà, Olúwa tún ayé tèmi náà ṣe. Sórí bá a ṣe kókò mẹ́rin, àga ò ṣeé kó, owó ò sí, àga ti bàjẹ́, gbogbo nǹkan wa ti bàjẹ́. Àwa kó wá ṣọ́ọ̀ṣì, àwa ń sun ṣọ́ọ̀ṣì. Mo sun ṣọ́ọ̀ṣì fóṣù kan, wọ́n parí ibi lóṣù kan. Ibi mo ti kọ́ tẹ́lẹ̀, mo kọ́ pé iléèwé ṣọ́ọ̀ṣì ọmọ èké mo kọ́ fún. Ní tí mo máa ń ṣe ni pé tí n bá ti ló lọ, màá plan ọ̀làlẹ̀. Mo ti sáré kọ́, mo kọ́ tọ́lẹ́ẹ̀tì, mo kọ́lé àánú, ìgbà kan náà la kọ́. Ìgbà tó mi wá lé mi létí òṣòwò lọ́ mi, tí ò sí mo fẹ́ gbégbà. Ṣọ́ọ̀ṣì mo dẹ̀ ń sùn, ọmọ ìjọ mi ọ̀kan tí ẹ̀ bá rò pé ṣọ́ọ̀ṣì ọ̀dà láti máa sùn fún mi, ẹ̀fọn ń kọ́. Ṣé wíńdò ṣọ́ọ̀ṣì sílẹ̀ kan wá náwó mú mi lóru? Àwọn èèyàn dẹ́wọ̀n kó mi ti gbé mi kò nù, ó ti lé mi kò nulẹ̀.
And then àwọn tó ń fi mí ṣe ẹ̀ ńkọ́, omi lólówó ó lé tálíkà, èmi lólówó Ọlọ́run sọ pé òun àjò lówó sọ bẹ́ẹ̀. Àṣẹ nǹkan rere náà ń pè fún mi, yẹ̀yẹ̀ náà ń fi mí ṣe o. And then mo wá ń sun ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn oṣù kan àkóbẹ̀ wọn rántí o, ńgbà tá a kó bẹ̀ kò sí táìsì kankan bẹ̀, àlẹ́ táìsì inú eruku la kó sí, because ayé ń tẹ̀síwájú ni. But tí n bá ṣàlàyé kan fún ẹ kó tó di pé mo bọ́ sí ibẹ̀ yẹn, owó tí mo ti fi tọrẹ ó ti lé ní ₦100 million. Mo dẹ̀ ń gbénu omi. Time tí ìyá ìyẹn wá ṣẹlẹ̀, kò sówó. Wọ́n á ní, "Ọlọ́run, kí ni kí n ṣe?" Olúwa ni mo ti rò títọ́ rẹ̀. Báwọn ọmọ mi lè bó ṣe bẹ̀rẹ̀ sí í dáwó jọnu, abásáré gébẹ̀ sí two bedroom flat hall ní tẹ́lẹ̀, ṣùgbọ́n ìjọ ò lè bá mi wí tòrówó mi mo fi kọ́. Kò yí ọ abẹ́bówó chọ́ọ̀chì ni, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Bí mo ṣe ń gbáyé tèmi nìyẹn o. And then mo fowó mi kọ́, ọmọ mi kọ́ lónìí o. Ọmọ mi wà níbí, ọmọ mi kọ́ náà ní ibi tá a jókòó sí, kò sówó ọmọdé kan bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi kọ́ mo ní, Ọlọ́run kan lò mí láti kọ́ ni. Ẹ̀yin lẹ́nu ìjọ yín, gbogbo tó wà níbí ẹ̀yin lẹ́ni. Tẹ bá wá gòkè lọ́hùn, tẹ bá wá fẹ́ wá bọ́n báyàwó mi fa wàhálà níbi tí wà ló ti ṣẹlẹ̀ nu, torí ẹ̀yin kọ́ lẹ́ni bẹ̀rù. Torí ẹ̀ mo ti ta kété sí ṣọ́ọ̀ṣì yín, mo ti ta kété. Hallelujah o. But bí mo ṣe fóònù mi kọ́ bínú, tó bá rí bí mo ṣe ń gbáyè mi, mo ń ra fáànì díẹ̀díẹ̀, mo ṣe ń ṣe nu. Sórí nígbà mo fẹ́ lọ ra cement, mo kówó lọ́jà, mo lọ rà á. Èmi ìdódó ọmọ ìjọ o. But gbogbo ẹ̀ receipt ẹ̀ lé lórúkọ mi lára receipt kankan mẹ́, orúkọ sẹlẹ́gọ̀sùn òkèrè padà lẹ́bàá mẹ́. Now, kí ló tí mo fi ń ṣe bẹ́ẹ̀? Mi ò gbẹ́kẹ̀lé èèyàn, ẹni tí mo gbẹ́kẹ̀lé lọ́lọ́run. Mo wá máa ń rò pé ìgbà tí mò ń jìyà, tí mò ń jẹ gbèsè ká, tí ìbá sì wọ Ọlọ́run, ṣé mo lè bọ́ ni? Ìyẹn ti tó mi lásán. Bá a ṣe kọ́ bẹ̀yẹn tá a bọ́ bẹ̀, inú wa ti ń dùn. Rántí pé inú omi níbi akọ́bẹ̀ yẹn sí, ṣùgbọ́n kànga ni. Tójò bá ti wá rọ̀ báyìí ó, ọmọ mi á wà gbé ẹ̀ pọ̀n. Mọ́tò ò lè dúró mọ́tò jò bá rọ̀, á sàrí kó mọ́tò lókè odò, á wà gbọ́n ọmọ mi pọ̀n wọlé. Sọ àní lè jáde. Bọ̀tọ̀ Ọlọ́run láìkì mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ń rò pé mo lóṣù 6 mi tí mo fi kọ́lé alárinrin táwọn olówó ń gbé. And then kò yé mi mo ṣe ṣe, mi ò rówó pamọ́. But tí mo fẹ́ fà jáde rèé, ìfaradà rẹ pẹ̀lú Jésù ó ṣe pàtàkì tó bá fẹ́ rí nǹkan mú. So ń faradà àwọn pẹ̀lú Jésù, so ń faradà àwọn èèyàn, àbó ò ní faradà kankan. Wo Jésù mi, ó ti gun kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ayé ti ń kígbe. Ẹsẹ̀ 30 kíládé 34, wọ́n sì wípé Olúwa ní fi ṣe àti kabẹ́, wọ́n sì fàtọ̀ wá. Wẹsẹ̀ 36, bí ó ti ń lọ, wọ́n tẹ́ aṣọ wọn sí i. Ó ní bí ó sì ti súnmọ́ etí ibo gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ń yọ̀ àti sí ń fi ohùn rárá yin Ọlọ́run nítorí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí lọ́wọ́ rẹ̀. Kí ni tá a sọ ń pa tiẹ̀ tó bá kú? Ìfún tá a bá rí ọ, tó bá yẹ kó travel America tàbí kó church wa yìí, bóyá o tún rí bòmíì tó tún dáa ju bí lọ, kí la sọ ń pa ẹ̀? Ṣáà pọ́tẹ̀ ló di kó tó lọ? Ṣé n tá sọ nípa ọ̀fẹ́ tújọ tó lọ? Ṣé n tá sọ ń pa tiẹ̀ ni pé àwọn plan ayélujára ń plan wa àtìyàwó ẹ̀, kí la sọ ń pa ẹ̀? Àwọn ọkọ kan ọmọ ìyàwó wọn, àwọn ìyàwó kan ọmọ ọkọ wọn, wàhálà tó wà ń bẹ nu wọn. Tẹ́ ẹ bá sọ ntọ́kọ mi ṣe fún ìyàwó ya ní what sí pọkọ mi lè ṣe bẹ́ẹ̀, because wọn ò mọ́ra wọn, wọn ò fẹ́ra wọn ara wọn. Ntí Jésù ń sọ fún ọ lónìí ni pé ọjọ́ kan ń bọ̀ táyé ò rí sí ọwọ́ rẹ̀. Ó sì wí pé olùbùkún ní ọba tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, àlàáfíà ní ọ̀run àti ní ògo lókè ọ̀run. Àwọn kan nínú àwọn Farisí ní àwùjọ wọn sì wí pé olùkọ́ni ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí. Wọ́n mọ̀ sí ìyàn gbọ́ ni. Sórí Táwọn èèyàn bá fẹ́ padà lẹ́yìn Ọlọ́run, tí wọ́n bá ti lọ́tẹ̀, wọ́n máa ṣe ọ̀gbọ́n ni. Tó bá preach pé ẹ ẹ ẹ ṣọ́ra, ẹ yé dìtẹ̀, àwọn lè ń bá wí. Tó bá ti ráwọn tán ní àìdíà yẹn, wọ́n ti ní problem náà kan, wọ́n máa ń ṣìyàn gbọ́ ni. So mọ̀ pé tẹ́nìkan bá sọ̀rọ̀ burúkú sí ọ, tó bá ní ọkàn tó dáa, o ò ní rí bí ọ̀rọ̀ burúkú, wàá fàyọ̀ gbà. Ṣùgbọ́n ọkàn ọ̀tẹ̀ ò rí bẹ́ẹ̀ o. Ta ló wá lùsì báyìí? Ṣé Judas ni àbí Jésù? Tó bá ti ń lọ, tó bá ṣe tán sìn fowókọ Judas gbàdúrà káwọ́ bọ́yọ́ lọ́wọ́ ọ̀gbọ̀n kò yí ọ. Ó lè gba àṣebíwọ̀ lọ lẹ́nu ẹ̀. O ní o lè má wí òkè, o lè má wí wúrẹ́wúrẹ́, káwọ́ bọ́yọ́ lọ́wọ́ ọ̀gbọ̀n. Orúkọ Judas sọnù máyé, bọ̀tọ̀ orúkọ Jésù ń tán títí láé. Dìde dókòjá gbàdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ẹ̀mí tí ń ṣiṣẹ́ òdì inú ọkàn mi, tí ò jẹ́ kí ọkàn mi kó ṣiṣẹ́ fún Ọlọ́run, tí ò jẹ́ kí ọkàn mi ó rí bí o ṣe fẹ́ kó rí, gbogbo ẹ̀mí burúkú tí ń ba ayé mi jẹ́, ó yá lé jáde. So rẹ̀ tí ń bá ń jẹnu wúyẹ́wúyẹ́, máa bá ń lé sára ẹ̀. Ìwọ sá máa lé kúrò lára ẹ̀, kọ́ lọ máa já bá ẹnìkan ní gbàdúrà bí ẹni tẹ́bi ọ̀pá ni o, a máa tó parí sí i. Torí ẹ ti kọrin ọpẹ́ mọ́rin tẹ́ ẹ kọ, ẹ ṣá gbàdúrà. Gbogbo burú nǹkan burúkú tó ń bá ọkàn mi jà, ogun burúkú tó ń bọ́ ọkàn mi jà, iṣẹ́ òkùnkùn ní ọkàn mi, gbogbo ohun tí ò jẹ́ kí Ọlọ́run ó wù mí, tí ò jẹ́ ń wọ Ọlọ́run tó ń ṣiṣẹ́ ní ọkàn mi, ẹ lé jáde. Àdúrà lánú, ẹ gbàdúrà, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà. Kí ni sẹ́tẹ̀sùn ṣe nú ọkàn ẹ? Èròkérò, èrò ẹ̀ṣẹ̀, èrò ojúkòkòrò, èrò ìjà, èrò ìbínú, èrò àgbèrè, ẹ lé jáde nù mí. Ẹ lé jáde. Gbogbo ẹ̀mí jẹ́nàjẹ́nà, ẹ̀mí rádaràda tó ń ṣiṣẹ́ òdì nù mí, tó ń sọ mí dọ̀tá Ọlọ́run, ẹ lé jáde, ẹ lé jáde. Olúwa, ẹ lé jáde. Ẹ̀mí ìgbàbọ̀dè, ẹ̀mí ọ̀tẹ̀, ẹ̀mí ìjà, ẹ̀mí aṣọ, ẹ̀mí òfófó, ẹ lé jáde, ẹ lé jáde nù mí. Ẹ̀mí ìkórira, ẹ lé jáde. Jésù ṣiṣẹ́ tiẹ̀ la ṣe ń pariwo ẹ̀ lónìí o. Ó ṣe láṣẹ pé ó fara da gbogbo ẹ̀, ó pàpà borí, ó jíǹde. Ẹ gbàdúrà o. Níwèé ọ̀la yóò ti jíǹde, bọ̀dé ó jíǹde láyé tiẹ̀ lónìí o. Lórúkọ Jésù Olúwa wa. Àwọn àjẹ́ la máa ń kanra mọ́, àjẹ́ ni ṣáá. Tí n bá ní ọyẹ takuta lu àjẹ́ báyìí, ẹ mọ̀ mọ́ tọ́ mọ́ títọ́ mọ́ jábọ́ lẹ́nu àwọn aládùúgbò. Ìwọ àtàjẹ́ yìí, ọlọ́lọ́mọ ẹbí ẹ bàrà yín dé. Tọ́ba lógun ìdílé, àwọn èèyàn gbàdúrà. Nítorí ẹ̀ ń gbà yìí, tí nǹkan bí ọba sínú rẹ, Jésù ráàyè flow, ajé ò ní ráàyè wọlé, àwọn ẹ̀mí ẹ̀mí ò ní ráàyè wọlé, ọfọ̀ ò ní wọlé tó ẹ̀, ikú ò ní wọlé. A ní ọtọ́ kan ṣe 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 yọ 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 yọ. Ọ̀dà náà ìjà gbàdúrà pé gbogbo àwọn àjẹ́, Olúwa sọ wọ́n lókúta, Olúwa sọ wọ́n lókúta, yá àdúrà. Àwọn èèyàn gbà débi pé sọ pé Olúwa tún ọkàn mi ṣe fún ọ. Fi ìgbàlà tòótọ́ tún ọkàn mi ṣe fún ọ. Ìrònúpìwàdà fi tún ọkàn mi ṣe. Ìyípadà fi tún ọkàn mi ṣe. Àdúrà. Olúwa tún ọkàn mi ṣe. Ọkàn tí mo ní ò dára tó. Fi ìgbàlà rẹ tún ọkàn mi ṣe. Fi ẹ̀jẹ̀ rẹ tún ọkàn mi ṣe. Orí ikú iná lẹ́jẹ̀ rẹ̀ dá lẹ̀ sí. Fi tún ọkàn mi ṣe. Fi ṣèyípadà nú ọkàn mi. Lórúkọ Jésù Olúwa wa.
Agbára tí òjò ọ̀rọ̀ náà lọ sọ pé kó fi ọ́ sílẹ̀. Tó bá tún wọ̀ ọmọ jẹnu wúyẹ́wúyẹ́. Àwọn ẹ̀mí burúkú, ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn ẹ̀mí tó ń ṣe mítìn lórí ẹ̀tọ́ ọ̀yẹ̀ jáwọ́ lọ́rọ̀ mẹ́fìmílẹ̀ àdúrà. Gbogbo agbára búburú, agbára òkùnkùn, agbára ẹ̀mí òkùnkùn tí ò jẹ́ lọ́nà lọ, ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ fi mí sílẹ̀. Jésù máa jíǹde lóòótọ́, ṣùgbọ́n agbára ṣiṣẹ́ láyé rẹ lónìí o. Ó ti jíǹde, àṣẹrántí lẹ́yìn ikú ẹ̀ ni. Gbogbo ẹ̀mí tí ò jẹ́ lọ́rùn lọ, agbára òkùnkùn, agbára èṣù, agbára ẹ̀mí ẹ̀mọ́, ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jáde. Agbára ìsàn. Lórúkọ Jésù Olúwa wa.